Ẹ jẹ́ ká kún fàdúrà o. Wọ́n ní àìsàn kánsà inú ẹ̀jẹ̀ yìí ló ń ṣe Gómìnà Rotimi Akeredolu tìpínlẹ̀ Ondo. Ẹ ó rántí pé ọ̀sẹ̀ tó kọjá yìí ni àṣírí àìlera Gómìnà Akeredolu ìpínlẹ̀ Ondo ni ló mà lù síta sí ayé, tí àwọn èèyàn mọ̀ pé nǹkan ń ṣe bàbá náà. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé ìròyìn bí wọ́n ṣe ní ara Akérédolú kò yá, tí wọ́n gbé lọ sórí orílẹ̀-èdè Germany fún ìtọ́jú jáde, ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ìní òtítọ́ ọ̀rọ̀ farahàn pé ìròyìn tá a gbé jáde náà òótọ́ pọ́nbélé ni o. Nígbà tí fọ́nrán tí ìyàwó Akérédolú, arábìnrin Betty Anyanwu Akérédolú, ọmọ bíbí ìpínlẹ̀ Imo, fọ́nrán tó fi síta tó fi kìlọ̀ fún amúgbálẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ kan tó jóbìnrin yan Bùnmi Adémọ́sùn ìpè ó ń gbé àgbo tí ó ń gbà látọ̀dọ̀ àwọn pásítọ̀ ẹ̀, ó ń gbé fún ọkọ òun láti fi tọ́jú àìsàn tó ń ṣe, àti pé àgbo náà dípò kó wo ọkọ òun sàn, níṣẹ́ ló tó ń kó bá a, tó ń jẹ́ kí ìlera ẹ̀ kó yíwọ́ sí i. Nínú fọ́nrán tó lu síta ẹ̀ ìní Betty ìyàwó Akérédolú jẹ́ kó mọ̀ pé kí gbogbo ayé mọ̀ pé ara ọkọ òun kò yá rárá gidigidi báyìí, tó sì ní níbi tí ìtọ́jú ẹ̀, níbi tí ìlera ẹ̀ dé báyìí, ní ti ní Bùnmi Adémọ́sùn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tó ń fún lágbo, ó ti ń lérò pé ọkọ òun yóò kú, tó sì ti bẹ̀rẹ̀ sí ní sáré kiri pé bí igbákejì Akérédolú tó bá di gómìnà yẹn, bọ́pọ̀ ń bá kú, òun lòun yóò ṣe igbákejì ẹ̀. Lẹ́yìn tí ọ̀rọ̀ yìí ti di wàhálà tó dé ìta, tó di awuyewuye ńlá, ìní Akérédolú fúnra ẹ̀ ló sọ̀rọ̀ o. Akérédolú sọ̀rọ̀ nípasẹ̀ agbẹnusọ ẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Richard Ọlábọ̀dé. Ó fi ọ̀rọ̀ síta pé ara òun kò yá lóòótọ́, ṣùgbọ́n òun ti ń gbádùn, tí kò sì ń ṣe pé àìsàn tó ń ṣe òun tó le. Kódà Akérédolú sọ nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹ̀ síta náà pé báwọn èèyàn bá wo òun dáadáa, wọ́n á rí bóun ṣe rí pé òun rù, àìsàn náà hàn lójú òun. Ṣá o, ìròyìn tó ń jáde ni pé àìsàn kánsà inú ẹ̀jẹ̀ táwọn olóyìnbó máa ń pè ní leukemia iná ló ń ṣe gómìnà Akérédolú o, tó sì ní bí àìsàn náà bá ń ṣèyàn, ó máa ń gba okun àti agbára lọ́wọ́ èèyàn ni. Kódà wọ́n ní béèyàn ò bá tọ́jú ẹ̀ dáadáa, kéèyàn kò tó bẹ Ọlọ́run dáadáa fún àìsàn náà, níṣẹ́ ló máa ń sábà gba ẹ̀mí èèyàn. Àìsàn yìí gan ni wọ́n ló ń ṣe Àkẹ́tì gẹ́gẹ́ bó tún ṣe ń pe Akérédolú, ṣùgbọ́n tí wọ́n ní ó ti ń yàtọ̀, ìyàtọ̀ ti ń dé bá o. Ṣá o, àwọn ọmọlẹ́yìn Akérédolú nípínlẹ̀ Ondo, wọ́n ti ń sọ fún gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́, yálà wọ́n wà nípínlẹ̀ Ondo tàbí wọn ò sí nípínlẹ̀ Ondo, yálà wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo tàbí wọn ò jẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo, láti máa fi àdúrà ran gómìnà lọ́wọ́. Àdúrà tiwa náà nílé iṣẹ́ Yorùbá Tòótọ́, ìyún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé káàkiri Nàìjíríà ní ọjọ́ Monday ni pé kí Ọlọ́run Olódùmarè kó bá wa fún Akérédolú ní àlàáfíà pérépéré, kí àìsàn kankan má ṣe ṣe, kó parí ìjọba ẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó tó máa bá fàájì ẹ̀ lọ, kí aburú sì má ṣe òun àti àwọn ẹbí ẹ̀ rárá.